Ọ̀rọ̀ kan wà ń gbòòrò, ọ̀rọ̀ Adéwálé Àkànjí Barry Showkey. Ṣé tiẹ̀ kí ni ẹ mọ̀ nípa ọkùnrin pẹ̀lú Alhaji Síkírù Àyìndé Barrister?
Ah.
Kí lẹ mọ̀?
Ṣe rí Barry Showkey Àkànjí, Ọlọ́run kó bá mi rọ̀ ọ́ lọ́kàn.
Àmín Ọlọ́run.
Ọlọ́run kó jẹ́ elétí ìgbọ́ ọmọ. Barry Showkey, Aláàjì ló ní ọmọ ẹ o.
Ló ní ọmọ.
Aláàjì ló ní Barry Showkey.
Bó lẹ́yìn ṣe mọ̀?
Ẹ ṣe rí nígbà kan kó tó di pàlájì kú, tí Mọ̀dínà
Ìyẹn Àṣàbí.
Àṣàbí.
Bàrí ti dé.
Bàrí ti dé. Kọ́lọ́n bá mi kọ́lọ́n bá mi Kọ́lọ́n bá mi dòun náà lágbà.
Ọmọ bàbẹ́ ẹ̀, aya bàbẹ́ ẹ̀, ọ̀rẹ́ bàbẹ́ ẹ̀. Allahumma àmín.
Kí gbogbo ohun tóun náà ní kó má bàjẹ́.
Allahumma àmín.
Aláàjì nífẹ̀ẹ́ wọn méjèèjì tó pọ̀ gan. Ó wá di ijọ́ yẹn, wọ́n wà ń pálọ̀, lèmi dé láti Èkó.
Yàtọ̀ sí Barrister, ṣàtẹ̀ tó ló ń lórí fújì tí Ọlọ́run kẹ́ súnmọ́, tó ń mọ̀ yín, tẹ́jọ́ wọ́ra dáadáa?
Ah, ó wà o.
Ta ni?
Saheed Òṣùpá ni o.
Akóredé máa ń dé tọ̀.
Ah, Akóredé.
Sọ́dọ̀ Barrister lè ti pàdé ẹ̀, báwo lẹ ṣe pàdé?
Ah, rárá o, àdúgbò wọn yọkọ mi ni mo ti mọ Saheed Òṣùpá.
Níbo ń bẹ̀?
Ní Amukoko Musafẹjọ, ní Ìyàntúwò nílé wọn wà. Bẹ́ẹ̀ ni.
Ọdún wo mà? 80s àbí?
80s ni mo ti mọ Saheed Òṣùpá. Ìyá ọkọ mi, àwọn fámìlì ọkọ mi, wọ́n ń ṣe patí ní Àmútọ́ Square lẹ́kọ̀ọ́. Orogún mi yẹn nìyẹ́ ẹ̀ kú, làwa lọ ṣòkú lẹ́kọ̀ọ́. Patí alẹ́ ni o, kò tí ì sí alọ́sàn yìí o. Ìgbà tí Saheed fẹ́ máa lọ, àwọn kan ti dúró pé kò ní lọ, wọ́n ti fẹ́ máa bàjà. Bí ọkọ èmi dẹ̀ ti fẹ́ wọlé lọ sùn, bí ọkọ ẹ̀wọ̀n orogún mi yẹn ṣe pé Alájà Ṣẹ̀rí Mọ̀nkélégbe.
Lẹ́ni náà ń jẹ́.
Bẹ́ẹ̀ náà wà láyé wọn tí kú, ọkọ̀ ti dàgbà gan-an. Bí yẹn ṣe sọ, àmọ́ pé ìwọ ni ìyá títì, ìwọ ni ìyá Èkó, ọmọ yóò máa mọ wọn, wọn ò jẹ́ kí Àyìnlá kọjá.
Tó wá kọrin bẹ́ẹ̀ ni?
Ó wá kọrin ni, òun ló wá ṣe patí yẹn fún orogún mi yẹn. Bí ṣe bọ́ síbẹ̀ ní pé ń bo ní sónú mọ́tò kó wọlé. Bẹ́ẹ̀ ni, pé ṣé ń bì lẹ́kọ̀ọ́ àkété ilé tọ́forí mi sọlẹ̀ sí.
Àsọmọ Èkó àti ẹ̀bèrè, sọmọ Èkó ni àbí Ìbàdàn àbí Kwara?
Ọmọ Èkó lèmi o.
Èkó.
Ọmọ orígun mẹ́rẹ̀ẹ̀rin Èkó ni mí.
Níbo ń bẹ̀?
Ah, ọ̀nà méjì tó ti ń bíyàn dáadáa lẹ́kọ̀ọ́ ló ti bí mi.
Ó yá.
Ìkíní, ilé bàbá mi, Ìdúmọ̀tà ni. Èmi ni bẹ́ẹ̀ ni, Ifáwẹ̀mí Mọ́là wà là ń jẹ́.
Lawal, ṣé Lawal àwọn Kúnlé Pólì àbí Lawal àti bo?
Ah, ẹ̀gbọ́n Kúnlé Pólì ni mí.
Ẹbí ni yín?
Ah, mo ní ṣẹ́ bí ni màá tiẹ̀ pè yẹn ni. Okó kan náà, òbò kan náà ló bí bàbá Kúnlé àti bàbá mi. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ pọ́n Kúnlé Pólì sẹ́yìn mi.
Pópópó.
Pó pó pó, àbúrò mi. Kọ́lọ́n bá mi dòun náà lágbà, kí má wà àti tọmọtọmọ.
Àmín Ọlọ́run.
Àwọn ọmọ alálùbáríkà, golden sun nílé wa.
Ẹ sì ń rí ẹ ń sọ̀rọ̀ dáadáa.
Ah, ah, mi lọ́mọ bàbá mi, kò sí mítìn tí bá fẹ́ ṣe tí Kúnlé ò ní jókòó, wọn àti Wálé Olómi àbúrò ẹ̀.
Saheed Akóredé, wọ́n ṣàní òní lọ́jọ́ náà, bó lè ṣe àṣẹ tó fi ráyè lọ?
Ń ṣáà pé ẹ má ṣe wèrè ń bí o, kíní kankan kan náà, ẹ wojú ìyá aláya yín náà, kíní kankan kan. Ó dẹ̀ wọ mọ́tò ló bá lọ. Ó tàn láti gbà yẹn, wá develop first gbé wọn ò tútù rí obìnrin tó tún ní bí ọkùnrin rí o, bá ṣe di wọléwọ̀de nìyẹn.
obìnrin tó tún
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó.
Tí a bá sọ nípa gbajúgbajà olórin fújì tó wá sílẹ̀ ayé yìí rí, ó ti wá, ó ti lọ, ṣùgbọ́n dáadáa, iṣẹ́, orúkọ, ìwà, orin àti fàṣà tó fi sílẹ̀ títí ayé náà ni a ó máa ṣèrántí Alhaji Sikiru Ayinde Barrister, ọmọ Balógun, tí wọ́n lọ sùn tá ò lè rí wọn mọ́ láyé lónìí. Àti lọ sọ́dọ̀ àwọn pàtàkì nínú àwọn tí wọ́n súnmọ́ Alhaji dáadáa, wọ́n bá wọn ṣe, wọ́n bá wọn lùgbà, wọ́n jọ wà pẹ́pẹ́pẹ́ torí pé Barrister ju àwà sílẹ̀. Lára àwọn tí wọ́n jó, tẹ bá ń wo Fuji Garbage àtàwọn orin bẹ́ẹ̀ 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 lóríṣiríṣi, ẹ máa rí Alhaja Àmọ̀pé ń bẹ̀. Ṣùgbọ́n ní ẹnu oníkan náà ni àti gbọ́ pọ̀n ìyá wa. Sàlámù àlékún, Alhaja o.
Wàlékún salam rahmatulahi wa barakat.
Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ mà.
Orúkọ tèmi ni Alhaja Sherifa Àtàmọ̀pé Barry Wonder.
Barry Wonder, orúkọ yẹn, ṣé ẹ mokun ni ayé ló sọ yín bẹ́ẹ̀ ni, àbó ló ṣe wọnú orúkọ yín?
Wàláì tàlà, ayé ló sọ mí bẹ́ẹ̀. Lawal ní surname mi.
Lawal ni mò ń jẹ́ bẹ́ẹ̀ tí ìfẹ́ tí mo ní sàlájì Barrister ó ti pọ̀ jù. So tí n bá rìn débi Barry Wonder, Barry at 40, Barry Wonder, Barry at 40, borúkọ yẹn ṣe mọ́ mi lórí dè mí nìyẹn.
Ọdún rẹ̀ pàdé Barrister?
Ah, láti kékeré ni. Nígbà tí mo wà lọ́mọdé, tí mo tẹ ìkéré, mi lè ju bí ọmọ ọdún 7, 8 lọ. Ní ilé wa ń ta fàájì lẹ́kọ̀ọ́, obìnrin kan ń ta cassette, ọmọ olókè ní táwà ló ń pe woman náà. Òun wà máa ń pé gbogbo eléré sí i. Tó bá ti fi Kollington sí ńgbà yẹn, mi àti ẹ̀ máa bẹ̀rẹ̀ ìjà ni. Wàláì tàláì.
Kébé ń Kwara.
Wàláì tàláì, bó ṣe jẹ́ ni mo sọ yẹn o. So tọ́wọ́n bá fún mi lówó oúnjẹ kí n lọ jẹun, máa lọ ra biscuit àti sweet fún àwọn ọ̀rẹ́ mi nígbà yẹn. Mi ìdẹ̀yìrá làjèrè, mo kàn mọ̀ pé ṣe mọ̀, kò sí fídíò, kò sí kankan.
Bọ̀ tó rìn yẹn.
Orin yẹn, ah, mo ti nífẹ̀ẹ́ jù. Ó wá dijọ́ kan, wọ́n ń pe woman kan báyìí ní àdúgbò, ọmọ Ọlọ́run ò jẹ́ ni wọ́n.
Ẹ ló máa tẹ bára bisikíìtì fáwọn ọ̀rẹ́ yín, kí lẹ máa mú ṣe?
Mo ń wẹ record tálàjì ṣẹ̀ṣẹ̀ ṣe.
Kẹ́ni ẹ máa pìlẹ̀ fún yẹn jọjọ ní àbò?
Irọ́, òun ta cassette ní
Bọ̀ tó bá gbé sí, ṣe mọ́ ń jó wájú ẹ̀ láwọn Pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín náà?
máa máa jó ni o. Àwọn ọ̀rẹ́ mi yẹn, mi ò ní jó bẹ̀tẹ̀, mi ní tìjú jó rárá. Pé kí o máa ní àbí pé kọ́ máa ní àwọn ọmọ mutí ló fi ń jó, mu sìgá, no, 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 ìyẹn ò dọ́dọ̀ èmi o. I like music tó pọ̀ gan, especially Barrister. Mo like wọn gan. So mo ṣáà máa máa jó, máa máa kọrin, èrò máa pélé mi lórí. Ó wà díjọ́ kan, obìnrin kan báyìí, wọ́n ń pè ní Bèláwà Àkànkẹ́. Barrister máa ń kí pé ṣàṣà nínú àwọn obìnrin ló lè ta tìǹkó lóru o, àfọmọ Ọlọ́run òjà Àkànkẹ́ Bèláwà. Woman yẹn ń ṣe nǹkan lẹ́nu ọ̀nà ilé wọn. Ilé wọn náà kò jìnnà sọ́dọ̀ wa.
Níta fájì.
Níta fájì. Àwọn jẹ́ ọmọ Ọlọ́run ò jẹ́. Tìǹkó ni woman yẹn máa ń tà káàkiri pàtí, gbajúmọ̀ èèyàn ńlá ni wọ́n. Wọ́n wá pe Barrister sí junction ilé wọn yẹn. Bí ìyá yẹn ṣe mú mi lọ́bẹ̀ wò pé Aláàjì, ọmọ ẹ tó ti lẹ́kàn lé ni o, ọmọ yìí ó lè kú jẹ fún ẹ. So bálájì ṣe tún ti bẹ̀rẹ̀ eré báyìí, kò tẹ́ ẹ tí bẹ̀rẹ̀ sí ní kíyàn, mo tún ti bẹ̀rẹ̀ ijó yìí.
Ó sì ń wò yín báyìí.
Wàláì, ó wá hug mi, wọ́n like mi, wọ́n fún mi lọ́n ṣàdúrà, oníkálukú lọ́nlẹ̀.
Alájà, 70s ní eléyìí àbí 80s?
Ah, ọ̀rọ̀ tí ń sọ yìí o, 70s ni o.
Ló máa jẹ́?
Yes.
Dábì late.
Late 70 nígbà náà.
Níta fájì.
Bẹ́ẹ̀ ni. So ńgbà tó yá, èmi wọn àti wọn, tó bá ṣàti wà ń patí kan ṣá, máa make sure pé mo rápá.
Ẹ máa débẹ̀.
Máa débẹ̀ ṣá ni.
Kò sí fóònù.
Ìgbà míì kò sí fóònù. Ìgbà míì wọ́n lè má jẹ́ kí n fẹ́ rí wọn, máa tiraka bẹ̀. Tó bá ní nǹkan kan, tó bá tajú kán rí èèyàn náà kan, ó máa sọ fún nítọ̀ náà ní ẹ fi wọ́n sílẹ̀, jẹ́ kó wọlé.
Really?
Láti bẹ̀, ó wá dìgbà kan ṣá, sister mi, ọmọ bàbá mi lòun náà ń pè lájàsílà, ló bá ní ẹ àlọ́jọ́ fún Barrister. Ń bá ní à ó ti yá níjọ́ wo, kinní kan igbá kan, bí gbogbo àṣẹ rura wa lọ nìyẹn. Ó di Fújì ṣe ń bà.
Nísọlọ.
Nísọlọ, bá ṣe lọ jó Barry Wonder nìyẹn. Gbogbo àwọn tó ń sá pé à tálàjì nǹkan rìn pé àwọn ṣe kinní kan, mi ò lọ́kọ tó fẹ́ bá mi wí, ó yá, gbogbo ń tẹ́ bá ní kí n ṣe, bìsímìláì. Mo ṣàbẹ̀rẹ̀ sí ní bàlájì jọ wọ́n, Aláàjì Tájù Awóbàjò, ẹ̀hún Aláàjì Máyàbí kan, ọkọ sílífà Mojeed àti máà tó ń lùlù fún ọ̀yẹn sì wà láyé dìsín.
Adérójú onílù.
Bẹ́ẹ̀ni.
Adérójú òní lù mí.
Gbogbo ọkàn wò pé eléyìí ni kò tijú nù jó yìí, ọmọ yìí ni ò tijú. Wọ́n fi mi gba front àjò bàtà ń lọlé.
Ṣé kìí ṣe Bàrí at 40 ṣá?
Bàrí at 40 gangan ni mo ti wá, òkìkí yìí ti wá kàn gan-an.
Ṣẹ̀rí Bàrí Wonder lélẹ́yìí.
Yes, pé yes. Mo jó, mo tún kàṣà jó, mo jó dáadáa, inú aláàjì dùn tọ́lá aláàjì náà kò kẹ̀rẹ́ nu jó. Àwọn náà ń jó pa ẹ́.
Àwa kan ń wò wọ́n lórí tẹlifíṣàn ni.
Aláàjì ń jó pàṣàpàṣà o nínú jó. Mímí àti wọn ṣe kò sí jó yìí ní gbogbo aláàjì mọ̀ yọkọ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn fún mi àti gẹ́ bọ̀bọ̀ kan báyìí, ìyẹn jọ mo Èbúté Mẹ́ta, Olúwọlé. Mo ṣe pàdé ẹ̀ níjẹta ní patí.
Ah, òun náà sì wà.
Olúwọlé. Èmi àti ẹ̀ báyìí lájọ ń jó báyìí níwájú ẹ̀ nínú fídíò yẹn. Láti gbà yẹn, bàtà délé, àwọn fámìlì àwọn bàbá wa ní àti borúkọ jẹ́ mi ní ó tàn borúkọ ń jẹ́ ṣáájálè ni. Gbogbo bọ́ṣà ṣe ń ṣe frapapa yẹn, èmi ò ríro torí ìfẹ́ tí ní sàlàjì ti pọ̀ jù.
Barrister ni.
Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, mo ti like wọn jù. So aláàjì ńlá ti ní ṣé kí wọ́n tẹ̀lé wa wálé wa lọ bá a bẹ̀bẹ̀. Mo ní tí bàbá tèmi ò le tó tó yẹn. Èèyàn tó gentle gan ni wọ́n.
Wọ́n ṣe sọ́yìn, ó ti parí síbẹ̀ ní pé kálàjì má dààmú rẹ̀. So tálàjì máa ń lọ play ní arcade ni o, City Hall ni o, àwọn bíi méjì tó jẹ́ gbòógì tó ti Bẹ́ẹ̀ ni.
ní ńlá ní ńlá ń gbà yẹn.
A máa débẹ̀ o, wọ́n kàn lè gbé Volkswagen wọn blue báyìí, wọ́n á ní kí wọ́n á fi kó wa, à ń lọ nìyẹn o. Sábà tí wá débẹ̀, kó tó di pàlàjì bẹ̀rẹ̀ sí ní kọ ohun èèyàn, àwa ló kọ́kọ́ máa fi sílù. Àwọn èèyàn máa bọ́ àwọn ọmọ kìnnì kan, aṣẹ́wó ni wọ́n wẹ́wẹ́wẹ́wẹ́.
Ẹ sì ní tijú.
Èmi ò ń tijú mi.
Bọ́ alájà, ẹ̀ ní sùúrù o.
Sá.
Èyí tẹ́ wá ń ṣe lẹ́yìn alájì ń gbà yẹn, owó ló bá dé ni àbí passion ni?
Wàláì tàlà, mi ò kí ń gbowó. Aláàjì ò fún mi lówó rí tó fi jáde ẹ fún orin yẹn, ijó.
Ijó.
But later wọ́n wá ṣe nǹkan kan fún wa. Tó bá ti lọ play bẹ́ẹ̀ yẹn, ó ti ní envelope kan tó bá fún ẹ. Tó bá délé, inú ẹ̀ máa dùn. Yes, wọ́n bẹ̀rẹ̀ sí ní fún wa
Nígbà tó yá, bí àwọn bá boys wọ́n ṣe ń gbowó.
ẹ ṣorí Envelope brown wọn yẹn, kíní sticker wọn, àwọn gangan picture wọn kékeré.
Barrister wà ń bẹ̀.
Ó ti wà ń bẹ̀. Ah, màá tún máa gbé kiri. Ìgbà kan gan tí ò bá sí là lórí, mò ń kó gbogbo àwọn envelope yẹn kiri ni mi sọ wọ́n nù. Ọlọ́run, wàláì tàlà.
Ó dàbí ohun ìwúrí.
Yes, pé ah, Aláàjì, ah, èmi Aláàjì, mo ṣáà like wọn ṣá.
Barrister. Nígbà kí téèyàn bá fẹ́ràn olórin báyìí, torí ta bá ń sọ nípa olórin tí Ọlọ́run ní kí ọwọ́ ẹ̀ dẹ sóbìnrin, Alhaji Sikiru Ayinde Barrister ni o.
Ah, Aláàjì àwa.
Tí mò ń wò yìí, arẹwà lẹ́yìn náà.
Bẹ́ẹ̀ ni, èmi náà mo rí bọ́ lọ́wọ́ Aláàjì bẹ́ẹ̀ tí Ọlọ́run fi yọ mí, mo pèdè kan fún ọ̀gbọ́rọ̀ ẹ̀rí láyé.
Allah akbar, bó lẹ ṣe sọ?
Ẹ ṣe sá, mo ní Aláàjì, wàláì tàláì, tẹ bá ní bọ́ ṣòkòtò mi, màá bọ́, torí mo nífẹ̀ẹ́ yín. Bẹ́ẹ̀ tẹ́ ẹ ní nǹkan tẹ fẹ́ fi mí ṣe, kò fẹ́ useless mi pé bóyá ọmọ ìrẹwà jẹ́ kémi náà jẹ́ ń bẹ̀ ni. Bẹ́ẹ̀ tẹ́ bá ti wá fìyẹn kún, ìfẹ́ tí mo ní sí yẹn kò sí ń bẹ̀ mọ́ o, ó ti dínkù o.
Ẹ sọ bẹ́ẹ̀ fún
Wàláì tà, ó ti dòkú ọ̀run ìlàdẹ máa pàdé lálìkẹ́ ọmọ tẹ́ ń pé ló sọ àwa tá wá sáyè náà tún máa padà ríra wa.
Á tún pàdé.
Wàláì, omi dẹ̀ bọ́ lójú wọn báyìí.
Barrister.
Wàláì, wọ́n dẹ̀ so mọ́ mi pé àmọ́ pé kí n má bínú.
Mo yànjẹ.
Wọ́n dẹ̀ mójú kò lára mi.
Torí ẹwà yìí pọ̀ o, wọ́n fẹ́ náwó sí yín o.
So gbogbo àwọn ọ̀rẹ́ wọn náà, wọ́n máa dá para lójà, gbogbo ẹ̀bá ni mo ń jẹ́ ńlẹ̀ yìí ò fún mi lọ́mọ ọmọ ẹ̀fọ́ ọmọ òun sílẹ̀. Bẹ́ẹ̀ tí torí pé mi náà mo dẹ̀ ráríṣà oríṣiríṣi tọ́wọ́n tó jẹ́ bàbá wa tó ń ṣe pẹ̀lú obìnrin, èmi kò ní interest nípa ọkùnrin wọn lọ títí.
Ẹ bọ̀.
Ẹ ti fẹ́ fẹ́.
Gbogbo òrìn yẹn ń gbà yẹn, ọkọ ńkọ́?
Ah, Ọkọ tí mo ní mò ń fẹ́ ń gbà yẹn, ó ti kọ̀ mí lẹ̀ nítorí Aláàjì.
Ọkọ ńkọ́?
Àti Amẹ́ríkà ló ń gbé, Tòkunbọ̀ Akínbíyì ló ń pè. Ó ná ní mo lọ jó fún Barrister, ó ní torí náà òun ti àwọn fámìlì wọn tẹ̀ lè gbà, oníwèé ni wọ́n.
Alákọ̀wé làwọn.
Alákọ̀wé lọ wọn. Èmi ò tẹ̀ ríro.
Ṣé ẹ ti ṣe abiyamọ fún wọn?
Mi ì ṣàbíamọ fún.
Ẹ sì wà lọ́nà ẹ̀yin méjèèjì gbà yẹn.
Mi ti bímọ fún bàbá àwọn ọmọ ibẹ̀, mi ìfẹ́ yẹn mọ́, torí pé ó jẹ́ èèyàn kan tó burú, jealous, ó máa ń jealous gan, ó lè nàyàn pa. So mo ti wo pé wo ń dẹ̀ ti bímọ.
So, àánú èèyàn náà ti wà tipẹ́tipẹ́.
Yes.
Kò ṣe sìn.
Ó ti o, mo dẹ̀ ti bímọ mẹ́ta ni mo bí fúngbà náà. Nínú mẹ́ta yẹn, ẹyọ kan kú, ó kù méjì. So àwọn méjì yẹn ni mò ń kó káàkiri. But Aláàjì gan, wèrè ọlọ́mọ ló máa ń pè mí, ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ ọmọ púpọ̀ jù.
Tẹ bá lọ́jọ́ nǹkan wọn láyé lọ́jọ́ ni.
Ó ti o, àà, èmi tí mò ń tí ọmọ mi mọ́nu yàrá kan níta fájì ni mò ń gbé. Bẹ́ẹ̀ tí n bá ti ń lọ, máa tilẹ̀kùn, máa fi kọ́kọ́rọ́ sápò. Ó tún dìdájí tí n bá dé kí n tó ṣí wọn lẹ̀, póòtọ́ máa fi tọ̀, oúnjẹ wọn, omi tó máa mu, ó ti wà nù yàrá, nítorí ìgbà tiwa yẹn, raping ló ń reign.
Ah, mo rí bọ́m̀bẹ̀ náà lásìkò yìí.
Títí ẹ ó ti wá yàtọ̀.
Ìjọba Èkó kò fàyè gbà ó.
Fàyè gbà, bẹ́ẹ̀ ni. So mi ń bẹ̀rù pé kọ́ máa ṣèṣekúṣe pẹ̀lú àwọn ọmọ yẹn. Nígbà tó yá, mo kọ́ àwọn ọmọ yẹn kó ní Tàfàjì, mo lọ kó wọn sílé bàbá wọn ní Amukoko yẹn.
Ní bájí àti wa lọ́hùn.
Bẹ́ẹ̀ ni, ní mo sáfẹ́jọ́, nọ́mbà 19 sáfẹ́jọ́. Àwọn ọmọ méjèèjì wọ́n wà ń bẹ̀, máa yọ irú èní Sátidé, máa ti lọ, máa dé Monday àbí Sunday, máa lọ jókòó sí wọn. So a ṣáà ń bá lọ bẹ́ẹ̀, àmọ́ pé bìkan ni Barrister ti kọrin tí mi dé, kò sí o.
Ẹ̀rọ alájà.
Yes sir.
Ìrìn àjò yẹn kò sí fẹ́ rìn, ọjọ́ wa ni ó tiẹ̀ fẹ́ sùn bí ah, ó dàgbé ibi tí mo ń lọ yìí kò sọ́nà bẹ́ẹ̀ jẹ́ n kú òun bẹ́ẹ̀ só tiẹ̀ ṣẹlẹ̀ rí?
Wàláì, kò ṣẹlẹ̀, mi ríro, torí ẹ mọ̀ pé Téèyàn bá títí di bí ṣe ń sọ inú, téèyàn bá wo orí status mi, tí n bá wò pé mo ti nẹ́sìn eléyìí ti wà ń bẹ̀ bẹ̀ pẹ̀lú ẹ̀mí ìfi aláàjì lẹ̀ láti máa gbọ́, àbí kí n kọ rí kéèyàn kọ́kọ́ tẹ̀ gborin wọn sí báyìí, máa sáré gbé sórí status mi ni up to today.
Barrister ò sú yín rí? So gba ayé tó ń ṣe pé ẹ Kó máa yé lọ ní mẹ́ẹ̀lọ mẹ́ẹ̀lọ Barrister system.
Ah.
Ẹ̀yin náà ṣe ẹ̀ ṣe challenge yẹn ni.
Mo ń jó lọ ń tèmi ní.
Bó ṣe.
Kò sórin ṣá. Ah, orin Barrister ò ń ṣorin tí èèyàn máa gbọ́ tó máa tutọ́ pé eléyìí ò ń ṣorin. Wàá rágbádá mú bẹ̀, wàá rí bùbá mú, wàá rí ṣòkòtò, wàá rí fìlà tó máa dé sórí inú orin Síkírù Àyìndé Barrister.
Alájà, tẹ bá sọ pé ọjọ́ kan ò ṣẹlẹ̀ kí ó fẹ́ sun rí Nínú ìrìn àjò yẹn, ọjọ́ wa nínú yín dùn jù pé àmọ́ ń tẹ̀lé Barrister, mo ní ìbáṣepọ̀ pẹ̀lú Barrister, ọjọ́ wo nínú yín dùn jù?
Kò sí. Ah, ìjọ tínú mi dùn jù níjọ́ tí Buhari ọlọ́tọ̀, kọ́nà bá mi forí.
Ẹ mọ̀?
Ọ́, kọ́nà má fún wọn ẹnu mi gbé wọn dìde.
Àmì sọ́ọ̀sì mọ̀ yín.
Dáadáa. Aláàjì wa sọ fún mi níjọ́ náà pé wà kí ló dé báyìí pàápàá náà, ọmọ tí Síkírù bí gan wọn á sí ní abẹ́ tó tó yìí, ẹ pọ̀ tẹ̀tẹ̀lé Síkírù tí ẹ yìí pọ̀ jù ṣáá. Bó ń jẹun Barrister ni, bó dúró o gbọ́dọ̀ gbọ́lùwà ti bẹ̀rẹ̀ sí ní jó. Mo ní aláàjì, ẹ̀yin náà ni mo fi jọ aṣáà máa ń ṣẹ̀fẹ̀ bẹ́ẹ̀, a máa ń ṣe pé wọ́n wá dijọ́ kan, mo wá nídìí ọmọ mi tó kú yẹn, ó fẹ́ wọ Holy Child.
Holy Child College.
Yes, lọ́ba
Wálé dé àbí? Aha, ẹgbẹ́ sùkúù mi náà ni.
Owó yẹn ò sí lọ́wọ́ mi tó tó nǹkan bí ṣe wọlé lọ bá Alhaji Buhari nìyẹn.
Ọlọ́tọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n bá nà nínú ìlú ọ̀nà tàtẹ̀ lónítàn tó wà ń bẹ̀ kìíní kankan kan kọ́kọ́ gba lẹ́tà kó mu lọ́bẹ̀. Ó dẹ̀ fún mi ní bóyá ń jọ́nà ṣá ₦500.
Ṣùgbọ́n owó bàǹtù.
Ah, owó ńlá ni o. Ọmọ mi wọ school yẹn lọ́dún náà. Nígbà tó di pé ọmọ mi ọkùnrin, second born mi yẹn, wá fẹ́ gba shop ní tirẹ̀, torí mechanic nìyẹn ṣe ní mechanic ẹ ní ó wà ń bẹ dọ̀la. Ìgbà yẹn ni Bọ́lá Tinubu wó Ọ̀bẹ̀lẹ̀ tó ń ṣọ̀nà yẹn, that's year 2000 kan nìyẹn.
1999 náà ló dépò.
Yes, ló dépò yẹn. Ọmọ yẹn ò wá ríbi tó máa dé sí. Ìṣe pàlájì Buhari náà ní pé ọmọ mi kinní kan kankan ó ń ṣiṣẹ́ báyìí, kinní kan ní kí n lọ sọ fún ibi tó bá fẹ́ kó lọ náwó sí. Wọ́n ń ṣe dáadáa fún mi bẹ́ẹ̀.
Àwọn àǹfààní tẹ rí látàrí Barrister tẹ mọ̀ tí òun náà mú wọn mọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ Aláàjì ń gbà yẹn o, wọn ò jáwọ́ láti má fún wa lówó oúnjẹ o.
Barrister.
Bẹ́ẹ̀ Mi ìjó mọ́, but mi close mọ́ wọn débi pé nígbà tí ọmọ mi yẹn tó fẹ́ bí first born ẹ̀, mo wọlé lọ bá wọn.
Ṣẹ̀ṣì ń jógbà yẹn náà ní abẹ́ ìjó mọ́? Ẹ ti dẹ bí
Ìgbà yẹn lọ́kọ́ sickness àkọ́kọ́ ẹsẹ̀ yẹn. Wọ́n bá sọ fún mi pé ah, àmọ́ pé èmi ni mo promise ẹ̀ ń tòótọ́ pé tí n bá ṣoore fún ẹ, máa ṣe fọ́mọ ẹ̀.
Allah.
Ọmọ ìyá tẹ̀lé wọn lọ London kó lọ bímọ sí. Ọ̀sàgbára fún Aláàjì mọ́. Wọ́n ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Mo ké, mo bara jẹ́ gan-an pé irú àárẹ̀ wo rèé jọ́nà lọ́hùn. Wọ́n wá sọ fún mi pé kí n má worry, pé gbogbo bó bá ṣàṣìjẹ́, tọ́lọ́run bá fún wọn tán wọn gbádùn. Ọmọ mi ìyá dé lóyìnbó yẹn.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Níwájú Ọlọ́run lórí ìdùbúlẹ̀. Níjọ́ náà mo gbé apple pálí kan ni mo gbé dání. Mo rà fún wọn láti Èkó.
Apple.
Yes, tá à ń jẹ yẹn, pálí kan.
Èmi rò pé apple tó ń mu ní Ó dà báwọn, ó dà báwọn.
Ó ti o, apple tá à ń jẹ. Pálí kan ni mo gbé dání fún Alhaji Síkírù níjọ́ náà.
Ó dà báwọn.
Wọ́n dẹ̀ ṣàdúrà, èmi náà ṣàdúrà fún wọn. So ńgbà tó máa fi dé lẹ́ẹ̀kejì tó yẹ kí n ní àǹfààní láti lọ tún wò wọ́n.
Nígbà tó rẹ̀ wọ́n kejì.
Tó ti rẹ̀ wọ́n kejì yẹn, mo ti ń fẹ́ ẹni tí mo ní mo befriend yẹn, bọ̀bọ́ tí mi ní ìbá bímọ fún yẹn, mo ti ń tẹ̀lé, so kò fi àyè pé kí n máa lọ lé léré.
Kò sáyè mọ́.
Kò sáyè fún mi mọ́, ó ti block ọwọ́ mi. Then òun náà wá jẹ́ èèyàn kan tí mo nífẹ̀ẹ́ mi fẹ́ẹ̀ níjọ́ tuntun tí ń fọ́kùnrin.
Òun lẹ́nu kejì.
Òun ni èèyàn tó tún ṣe dáadáa sí mi rírí láyé mi.
Ah, pé èèyàn ń fẹ́yàn tó dúró dáadáa.
Yes.
Ẹ̀yin náà gbogbo àwọn orin yẹn náà, ẹ̀yin náà wá jáwọ́, ẹ wá kọjú mọ́.
Yes. Mo wá kọjú mọ́ pé mo ti nọkọ ẹ̀ ń jókòó tọkọ mi. So láàrin méjì yẹn náà, Ọlọ́run jọ àwọn méjèèjì lọ, tó rọ́mọ mi yẹn náà, mo ṣe nǹkan oṣù títí tí n fi bí ni. Mi mọ̀ pé èmi máa ń gbọ́ tán ló máa ń ṣẹlẹ̀ síyàn ni, mi ì believe rẹ̀ ọ̀tìgbà tó tí mo dọ́dọ̀ Dr. Tóbilọ́ba báyìí, mò ń gbé sọ́lọ̀màdé ni máa yẹn sọ fún mi pé alájà ìjú kọ́lẹ̀ ní ọmọ ni. Mo ní wàláì, kì í ṣe ọmọ ìjú ni, ó ti tóbi ni.
Nínú ìrìn àjò yẹn, nígbà tí Barrister jọ ajọ́lọ̀ nípè, ṣe tiẹ̀ fojú kàn án?
Wàláì, mi ì débẹ̀.
Kà abẹ́ ẹ̀ gbọ́.
Mo ń sun ẹkún bí ìkókó nílé báyìí ni tí mi ń bẹ bàbá ọmọ mi pé kó jọ kó tẹ̀ kí n lọ fún ní last respect. Ó ní tí n bá ti lọ.
Nígbà tó ń ṣàìsàn yẹn, ẹ gbọ́?
Mo gbọ́.
Ṣùgbọ́n ẹ tẹ́ ń fẹ́ gbà yẹn kò jẹ́ kẹ́ lè débẹ̀.
Ẹ̀yẹn ní àìsàn ẹlẹ́ẹ̀kejì o, tálákọ̀ọ́kọ́ mo lọ.
Ẹ̀bọ̀n ẹlẹ́ẹ̀kejì yẹn, ẹ gbọ́.
Ẹlẹ́ẹ̀kejì tó pọ̀ gan yẹn, mi ì débẹ̀.
Káì.
Bàbá ọmọ mi yẹn sọ fún mi pé tí má ti lọ tọ́nà tí ẹ̀rọ jìjì mi bẹ́ẹ̀ lásán, the end mi láàrin mi àtòun.
Ẹ gbàgbé ẹ̀.
Mi ì dẹ̀ fẹ́ lùsẹ̀. Mo wá gbọ́ sí lẹ́nu.
Irú ọkọ lórí olówó orí aya.
Bẹ́ẹ̀ni.
Ọkọ ni olówó orí aya.
Bẹ́ẹ̀ ni, àti pé òun náà ṣe nǹkan miracle tí mi tiẹ̀ rírí látọ̀dọ̀ ọkùnrin kan rí láyé mi. Ẹ̀ lè fowó yín sóúnjẹ fún kó jẹ́ o.
Èé! Àfihàn tó bá múlẹ̀.
Yes, bẹ́ẹ̀ bá ní ó tún ṣoore fún yín títí pé àjẹ́ ń tẹ̀sán ọmọkùnrin lẹ́sàn kí wọ́n á rí glasses lọ́nà kan ní àjẹ́ ń ra fọ́kọ mi. Ah, tẹ́bá mi dé àṣẹ bá ah àmọ̀ pé ó fún àyìnbó ó dábàá ń tọ́jú ẹ̀.
Ní Wọn ò ní lò ó.
Tí má ní ẹ mú lọ́lé náà ní mà ah ṣé bó ra fún mi, mi ló fún Ìyẹn kọ́, ẹ máa gbọ́, á wá ṣe báyìí lọ tọ́jú ẹ̀, máa gbà lọ́wọ́ ẹ̀.
Wọ́n nílé míì.
Ó lè dẹ̀yìn oṣù 2 3 tó bá ní owó kìíní times 100 tó fẹ́ fún àbí times 10, á wá sọ fún mi pé glass tó rà fún ìjọ yẹn báwọn mú tó bá mú fún má kàn ní envelope sí ẹni tó bá tún ní envelope yẹn wà láì òun lọ rẹ́rìn-ín lé ni o.
Ọkùnrin kan tún nìyẹn.
Wàláì tàláì.
Ah ah.
So bó ṣe wù mí gan, ó dà pé kí n bí kí n ṣẹ̀ṣẹ̀ jí ní díje àárọ̀ mi.
Lọ́mọge.
Lọ́mọge, kí wọ́n á ṣa gbogbo abiyamọ mi fún Níbi tó dáadé lọ́kùnrin.
Níbi tọ́lọ̀ ní kó dáa dé. Bàbá náà ń kọ́ báyìí?
A tẹ̀léra wa mọ́.
Ṣùgbọ́n ó wà dáadáa.
A ó wà, ó wà dáadáa, fine.
Èèyàn dáadáa sì ni wọ́n.
Èèyàn dáadáa ni.
Wọ́n ṣe dáadáa pẹ̀lú Ọlọ́run tó bàbá dó tì wọ́n.
Ó ṣe dáadáa. Àmín.
Nígbà tí Barrister wa kú,
Bàtàlàjì wa kú tí mo gbọ́ yẹn, mo ké, mo bara jẹ́. Gbogbo ọmọ mi, kódà baby mi tí mo ní mo bí fún ilé, ó ṣàn ṣe, "Mummy, sorry, don't cry again."
Bàbá rẹ̀ ń sáré òyìn dára, ẹ padà ṣàbíamọ fún wọn o.
Ẹyọ kan péré, ṣé ọkùnrin ọmọ kan tí mo bí gbẹ̀yìn òun ni mo bí fún.
Ẹ jẹ́ wọn gbé, àwọn náà sì jẹ́ yín gbé.
Bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́.
So ó ṣáà bẹ̀rẹ̀ sí ní ó dùn mí gan pé kó tẹ̀ jẹ́ pé nǹkan tẹ̀ débi òkú yẹn ṣẹ̀dẹ̀ mọ̀ pé ńgbà yẹn fóònù ti wà. Ó ní máa wo kó máa ṣàdúrà fún un. Èmi ò wá ṣèǹ tó ń wí yẹn, mo á gbé píṣọ̀ wọn, mo á gbé síwájú mi báyìí.
Ṣé ó jowú ni àbí wò ni?
Kò tiẹ̀ yé mi.
Tó ẹbí kẹ́ yọ̀rọ̀ Barrister rárá.
Kò jẹ́ ń débẹ̀ o.
Lẹ́yìn Barrister, ìjọba ìkọ̀tẹ̀ ti ṣe kíní kan fún yín tálájú náà sì rí báyìí, ṣó ṣẹlẹ̀ rí?
Ah, mo tún fọ́mọ kan báyìí tó jẹ́ kò ń ṣe jàgídíjàgò, oníwèé ni.
Èèyàn líle.
Èèyàn líle ni.
ó le díẹ̀.
Ó ti làgò mọ́ mi lórí ní ṣégbò tẹ̀ nàbó kí kọ́kọ́rọ́ mọ́tò bọ̀ mí lọ́pọlọ báyìí, tẹ́jẹ̀ ń sọ Torí pàlájì ọ̀gì mi lásán báyìí ní ẹ̀ òun tí wọ́n pàṣírí ẹ̀ máa tó alálàájì ń dú ẹni.
Ó gun yín ní kọ́kọ́rọ́ lórí. Ha, aláàjì ń ṣe kinní ni ẹ sọ bẹ́ẹ̀.
Aláàjì ń ṣe kinní fún ẹni. Mo ní à À kò rí bẹ́ẹ̀, à tó bá jẹ́ bákan ni bàbá mi láti ṣe báyìí ẹ̀ ló lágbájá, mo ní kó fọ́mọ yẹn sílẹ̀, kò dá wọn lóhùn o.
Torí ká bò lórí àwọn. Barrister?
Yes.
Ṣé nǹkan lọ́wọ́ ni?
Ọ̀nkọrin lọ, akéèdì lọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, gbogbo àgbáyé ló mọ̀ ní dọ́tà wì. Ó kí kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀bọ̀ mi lórí báyìí, tẹ́jẹ̀.
Òun sọ yín débẹ̀ àbó ló gbé yín débẹ̀?
Ẹmọ tó ṣe ní Sábàkà night níjọ́ náà mọ́ àrẹ́sco kọ́lọ̀ bá ń fún lálàáfíà.
Wàhálà náà máa ń kẹ́ni náà.
Ẹ̀gbọ́n mi dáadáa ni, area brother mi tó nice gan sí mi. Ọlọ́run belédùnmá túbọ̀ bá mi fún lálàáfíà.
Aláàmà mi.
Gbogbo iṣẹ́ tó ṣe, kọ́lọ́run jẹ́ kó náà rí jẹ.
Àmì Ọlọ́run, ókè wọ́n ṣe wà.
Wọ́n ṣì wà. Mọ́ àrẹ́sco ló ṣe Sábàkà night lọmọkùnrin tí mo ti bá dárúkọ ẹ̀, á kò máa rẹ́rìn ni pé.
Ẹ sì rántí sítórì yìí?
Yes.
Àwọn náà wà láyé?
Ó wà láyé, ó wà ní London bí ṣe ń sọ̀rọ̀ yìí.
Wọ́n rí pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n rí interview yìí.
Ẹ̀ ló bá nàlájì ló bá ní òun ò lọ party yẹn mọ́. Ẹ̀ńtà dẹ̀ ń wì yìí, garawa tó fi ń pọn mi ló ń kó góòlù sí.
Òbí tọ́lọ́ ń kéde.
Ìtàn ló ń kẹ́dé. Òun orúkọ wa, spell orúkọ wa jẹ́ bákan náà, S làwọn méjèèjì jọ ń lò.
Ẹ̀yin jẹ́ Ṣẹ̀rífà.
Òun jẹ́
Àwọn jẹ́ ẹlẹ́fílẹ̀ ẹ̀gá wọn lọ.
Òun jẹ́ kinní kan ṣá. Ó ti lọ kó góòlù fún mi tí máa lò. Mo ti múra, mo múra pa ni ò jákàdì lóore níjọ́ náà.
Ṣé fẹ́ jóná ní àbẹ́kọ̀ lọ party?
Irọ́, mo kàn lọ party ni. So alájì ò dẹ̀ lè ṣe orò ní kálájì ríyàn kó má ọ̀gẹ̀ yàn.
Táwọn kan ní àtọ́ bá ti di mọ́ yín báyìí, ó kóra wọ yín lọ, ó ti bá yéèyàn jẹ́.
Irọ́ ló wà ńbẹ̀. Irọ́ ni, ìbàjẹ́ lásán ló wà ń bẹ̀.
Má ṣe o.
Ṣé mọ̀ pé ẹṣin ọ̀tẹ̀ ni ó ń ga lójú ẹni? Àwọn ẹni tó bá hate èèyàn, kò sí bó ṣe lè tó bá kó yọ ojú ẹ̀ fún wọn jẹ́, wọ́n hate ẹni.
Ǹjẹ́ onífújì kan ti wà tí wọ́n bàjẹ́ bíi Síkírù Àyìndé Barrister, tí wọ́n táwọn èèyàn fẹ́ nu ẹnu tí ò dáa, tó dàbí àwọn kan sọ pé nígbà tó lọ tán ni wọ́n tó wọ́n gbá ìyẹn rẹ̀ lọkùnrin yìí o? Ṣé onífújì kan wà ṣá?
Ah, wàláì kò sí o, mi ò rí o.
Òun náà sọ onímọ̀ náà lòun.
Ọlọ́run.
Fertilizer lòun.
Fertilizer akitan ní o. Aláàjì yẹn ti da jù.
Barrister.
Ah, aláàjì da o.
Kò wá mọ olówó, kò mọ tálíkà o. Aláàjì ò ní bẹ́ẹ̀ ṣe nítorí pé Ọlọ́run kẹ́ oní gbogbo dúkìá o.
Barrister ò ní ṣe bẹ́ẹ̀.
Kàn ń ṣèyàn bẹ́ẹ̀ rárá. Gbogbo ọmọ lọmọ ẹ̀. Aláàjì tó ń pé tó bá ti wọlé, ètò bá ti kí pé ẹ káàsán sà àbí ẹ káalẹ́ sà, orin ni.
La fi kíyàn káàbọ̀.
Orin ló máa fi máa dẹ́ ẹ lóhùn kíkí tó ń kí yẹn. Ẹ wá dùn, ẹ máa wọ pé àlùjọ̀nú lọmọkùnrin bẹ́ẹ̀. Tẹ́ bá tún wọlé ẹ̀ náà, ẹ máa bá báírò àtìwé káàkiri ni. Nínú ọ̀rọ̀ tá a jọ ń sọ yìí, wọ́n ti sáré kọ nǹkan kan sílẹ̀.
Wọ́n ti rórin mú kalẹ̀ ní tiẹ̀.
Ọlọ́run. Bí Barrister ṣe rí nìyẹn.
Nígbà tí wọ́n á rún kọ́kọ́rọ́ mọ́ yín lórí báyìí, kí ni Barrister wá ṣe?
Aláàjì bá ní kó fi mí sílẹ̀, ọmọkùnrin yìí ó máa kówó jọ Aláàjì. Aláàjì dẹjọ́ máa ń kí èmi àti ẹ̀. Aláàjì máa ń kí lánàá òun gan ní tá à ń sọ yìí. Ló bá rin kọ́kọ́rọ́ mọ́tò mọ́ mi lórí, lẹ̀jẹ̀ bá bò mí. Ìgbà tí inú bí Aláàjì, Aláàjì bá kúkú ju máìkì sílẹ̀, ló bá mú mi lọ́dọ̀ pé ó yá, kán gbé mi sínú mọ́tò kan, máa gbé mi lọ sí hospital.
máìkì ilẹ̀
Ẹni ọdún 5 ni mo fi gbélé ẹ o.
Ẹni tó ṣe báyìí, àwọn náà wò.
Àdẹ ó wò, àdẹ bímọ fúnra wa, nítorí pé kí ni mo fẹ́ pè ní bóyá àjẹ ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀.
ń Bẹ́ẹ̀. Wọ́n Barrister gbé lọ sí
Iṣẹ́ tó wà nílé Barrister nìyẹn. Mo ṣáà ń sọ̀rọ̀ títí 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 títí, gbogbo èèyàn ní "Ah, Aláàjì ń doni, Aláàjì Aláàjì ń fẹ́ ni, Aláàjì ń ṣe gbá ni."
Aláàjì ń fẹ́
Bẹ̀tẹ̀ Aláàjì ò ń ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn, hàn tẹ̀ fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn bàtọ́ ti sọ lọ́jọ́ yẹn.
Ẹ ti sọ yẹn pé Ẹja mọ̀ ṣe bàbá Ẹja mọ̀ ṣe bàbá àtọmọ.
Ó dẹ̀ ní principle. Ó ní policy gan tó pọ̀ gan ni.
Paramọ́lẹ̀ kọ̀rọ̀ wọ̀ sí.
Ó kọ́ gan ni. Látọdún náà sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi.
Ajẹ́gbogbo àwọn tọ́lọ́run ní kí wọ́n bí wọn fún Barrister lónìí.
Ọlọ́run kọ wọ́n pọ̀ ni.
Ọlọ́run kọ́ wọ́n papọ̀ ní.
Kì í ṣe pé bóyá ó ní ìṣekúṣe. Then ó tún níwà kan tí mo mọ̀ málàjì ni pé ó ti nífẹ̀ẹ́ ọmọ jù. Aláàjì tí wèrè bá lòun bímọ fún yóò gbà o.
Ah, á débẹ̀ náà pẹ̀lú ògo Ọlọ́run, á débẹ̀.
Ọlọ́run. Aláàjì nífẹ̀ẹ́ ọmọ tó pọ̀ gan ni.
Ká wo ẹ jẹ́ ká yà díẹ̀.
Kò dẹ̀
Ẹlẹ́ gbọ́dọ̀ Barrister rí.
Mo gbé bẹ́ẹ̀ nígbà tí wọ́n á ń gbọ́dọ̀ Aláàjì.
Náà.
Tó bá ti wá ń lọ patí, aṣọ mi ẹ̀yìn búùtù ló ń gbé o.
Ó ti wà lẹ́yìn búùtù bàbá.
Ó ti wà mẹ́ẹ̀. Tàbá pọ̀ débi míì tó wáyé kí n múra láti lè mo kàn lè mọ gbogbo Aláàjì Mọ̀jídì yẹn, kọ́lọ́n foríjì wọn.
Àmín.
Wọ́n á máa ní ẹ kíní kan mi kò sì ti lè fẹ́ nu yín. Ẹ tutọ́ ìdánù. Mo rí
Nígbà tẹ́ ẹ̀ ti fẹ́ Aláàjì, àwọn wá ní bóyá káwọn náwó.
Ẹ̀mí ò dá wọn lóhùn.
Wọ́n fẹ́ ganu sí i.
Ẹ wọ́n fẹ́ gàmbẹ̀, mi ò gbà. Ẹni tí mo tún lè ní mo tẹ̀lé láàrin tó jẹ́ fans Aláàjì ní Tẹjúmọ́lá.
Onírin.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó lówó náà lẹ́yìn náà bá ṣe.
Mo tẹ̀lé Tẹjúmọ́lá bẹ́ẹ̀ tó jẹ́ ń sá fún yẹn náà ni pé ọmọ oníjọ̀gbọ̀n tí mo dárúkọ yẹn, ó nílé kan lọ́nà bíi ti Tẹjúmọ́lá ní ọ́fíìsì sí. Wàhálà pọ̀ngbà yẹn kó ó ṣòkè ọrùn mi, ọmọ oníjọ̀gbọ̀n tí ń sọ yìí. So Tẹjú náà àpẹ́ kan lọ títí.
Ẹ kò sí àpàlà fi wọ́n lẹ̀.
Mo ṣáà fi Tẹjú sílẹ̀. So later.
Ẹ wá gbé Aláàjì fọdún mélòó lè fi gbé Aláàjì?
Ah, èyí tí mo ọ̀ lè ẹ́, ṣé mo lè ní ó ń ṣe bí ọdún.
Tẹ ẹ ṣáà wà ń ṣe ń bà dáadáa.
Ẹ bẹ̀ tí máa wá lọ.
Ọ̀rọ̀ kan wà ń gbòòrò, ọ̀rọ̀ Adéwálé Àkànjí Bari Ṣókì. Ṣé tiẹ̀ kí ni ẹ mọ̀ nípa ọkùnrin pẹ̀lú Aláàjì Síkírù Àyìndé Barrister?
Ah.
Kí lẹ mọ̀?
Ṣe rí Bari Ṣókì Àkànjí, Ọlọ́run kó bá mi rọ̀ ọ́ lọ́kàn.
Àmín Ọlọ́run.
Ọlọ́run kó jẹ́ elétí ìgbọ́ ọmọ. Bari Ṣókì, Aláàjì ló ní ọmọ ẹ o.
Ló ní ọmọ.
Aláàjì ló ní Bari Ṣókì.
Bó lẹ́yìn ṣe mọ̀?
Ẹ̀ṣẹ́ rí nígbà kan kó tó di pàlájì kú tí Mọ̀dínà.
Ìyẹn Àṣàbí.
Àṣàbí.
Bàrí ti dé.
Bàrí ti dé. Kọ́lọ́n bá mi kọ́lọ́n bá mi Kọ́lọ́n bá mi dòun náà lágbà.
Ọmọ bàbẹ́ ẹ̀, aya bàbẹ́ ẹ̀, ọ̀rẹ́ bàbẹ́ ẹ̀. Allahumma àmín.
Kí gbogbo ohun tóun náà ní kó má bàjẹ́.
Allahumma àmín.
Aláàjì nífẹ̀ẹ́ wọn méjèèjì tó pọ̀ gan. Ó wá di ijọ́ yẹn, wọ́n wà ń pálọ̀, lèmi dé láti Èkó.
Ní Fuji Chamber.
Ní Fuji Chamber kan náà, bá kí wọn pé Aláàjì, wọ́n dẹ̀ kí mi, mo lọ jókòó.
Sọlọ.
Mo wá ń wo Bari Ṣókì yẹn pé à, Bari Ṣókì ó jọ yín gan ni Aláàjì.
Ok, èyí ń béèrè.
Lọ́wọ́ Aláàjì, Aláàjì dẹ̀ ń sọ fún mi, àwọn èèyàn dẹ̀ ń sọ ń ta yí pé ẹ̀gbọ́n Aláàjì kan àbábúrò Aláàjì kan làá ti gbọ́ pé wọ́n ló bí Bari Ṣókì, bẹ́ẹ̀ àárí rò pé nítorí pé wọ́n ṣe dáadáa sí Mọ̀dínà. Kò sí ẹni tó lè mọ̀ pé Aláàjì kan ló bí. Kò tí ẹnu Aláàjì jáde tó fi jáde láyé pé Mọ̀dínà ń ṣọmọ òun.
Barrister ò sọ bẹ́ẹ̀.
Wàláì tàláì.
Gbogbo ọmọ lọmọ lọ́dọ̀ tiẹ̀.
Gbogbo ọmọ ni. Èmi tí mo jókòó ìnà ibo sọmọ ẹ̀ lámọ̀ pé ṣó ti yé yín ibi tí wọ́n á ń lọ kọ́ yẹn níjọ́ yẹn tó wá kèmí àti wọn bá ní, "Ah, Aláàjì, Ọmọ ìkùnrin ó jọ yín gan.
Ìyẹn Barry Showkey Àkànjí.
Barry Showkey Àkànjí. Bàbá ní à ọmọ wọn ni nǹkan kan mẹ́ẹ̀ pé ìyẹ́ ò tètè gbóyún ẹ̀ wá or something like that, pé later later tó ti wá use mọ́ wọn, tó wọn wá ní kó lọ pe ìyẹ́ ẹ̀ wá, lọ́wọ́n wá rí i pé lágbájá ni. Aláàjì dẹ̀ níwà kan, bó bá fẹ́ rárá báyìí, níjọ́ tó bá fojú kan, á sọ fún yín pé òun ti pẹ̀lú ẹ̀ ti jọ ní nǹkan pọ̀.
Àsọ.
Ó máa sọ ọ́ pé eléyìí àgbẹ̀ nìkan kìnìkan ni a kò sọ́njọ́ yẹn, àmẹ́nu kú.
Barrister túnú fún yín débẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ mi ni o.
Pọ̀mọ́ òun ni.
Mo ní nǹkan pẹ̀lú ìyá rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò sì tètè sọ fún mi, ṣùgbọ́n eléyìí èmi mo bí.
eléyìí tó ń ní Ṣé wàá rí ńgbà míì náà, tọmọ ọkọ bá wùwọ ọmọ àlè, wọn á pè lọ́mọ àlè.
Ìyẹn ti Déwálé Àkànjí.
Ìyẹn ti Déwálé Àkànjì. Déwálé, bí ṣe lè pe ọ̀rọ̀ ẹ̀, bí ṣe nífẹ̀ẹ́ tèmi gangan tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, a padà ríra mọ́ lẹ́yìn tí Barrister kú yẹn ló travel out, bẹ̀tí máa ń béèrè ẹ̀. Mo wá ní nọ́mbà Àṣàbí. Àṣàbí máa ń pè é pé, "Àṣàbí, báwo, kinní kankan kan gbá."
Àṣàbí náà mọ̀ yín dáadáa.
Àṣàbí ó mọ̀ mí. So ó ṣàní mo mọ̀ pé Wálé ti travel. Ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi kan ni ẹni yẹn jù mí lọ díẹ̀, bẹ̀tẹ̀ orúkọ ni máa ń pè, Ṣakiru Ọdún Ewu. Ó jẹ́ promoter àwọn onífújì ní Amẹ́ríkà. Àwa ń ṣe conference apọ̀.
Conference call.
Yeah. Ní má bàbá yẹn kọ́ pé mi pé àmọ̀ pé gẹ́ẹ̀sì ẹni tó wà pẹ̀lú òun tó ń fẹ́ jẹ́ kó bá sọ̀rọ̀ mi ní èmi ò gùdù ní tó bá fẹ́ sọ ni kò sọ. Ló bá ní à Wálé Àkànjí lòun fẹ́ gbé mi sórí aago fún.
Barry Showkey.
Barry Showkey. Ah, n bá dẹ̀ gbà mí, mi ní kó gba aago, ó ti pẹ́ títí fẹ́ gbóhùn ẹ̀. Mi ní àwọn ọmọ bàbá mi wò tẹ́ béèrè àwa mọ́mì ẹ̀ ò béèrè gbá kinní kan. Ló bá ní kí n má bínú.
Tó náà sì rántí yín.
Dáadáa. Ó dẹ̀ bá mi sọ̀rọ̀, a sọ̀rọ̀ ìta fi sọ̀rọ̀ yóò tó ìtí àtijọ́ ń sọ̀rọ̀ yìí. Ló bá ní à kí n fún un ní nọ́mbà mi, ṣe kí bá ní kó má rí wọn, á send nọ́mbà mi sí Ṣákìrì Ọdún Ewu yẹn. Àṣà parí ọ̀rọ̀ náà jọ náà, a sọ̀rọ̀, a sọ̀rọ̀ lóríṣiríṣi. N bá ń bilé pé, "Wálé, kí ló dé tó jìnnà sílé?" Torí pé jọ́ tàlájì ti kú, tó ti ń ṣòkò alájí, mi ìfijọ́ kan báyìí rí ẹ̀ ń bẹ̀, tí mo dẹ̀ mọ̀ pàlájì ò deserve wà tó wù fún yẹn. Ó bá kálàyé, òun náà kálàyé.
Ó sọ tiẹ̀ náà.
Ó sọ tiẹ̀ fún mi. Ẹ bá ní kò má tà níjọ́ tó ti délé ayé nìkan yẹn ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kọ́yàn kan nílé tó bá àgàgà ọmọ tó bá dé létí kan bí irú mi.
Tó jẹ́ pé òun nìkan ló póró.
Ó Nìyẹn ìbí síbẹ̀, á ní dààmú tó pọ̀ gan. Ọlọ́run, ìwà tó bá ní àti ṣe sí ẹ ló máa kó ẹ yọnu ewu náà. Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, torí tójò bá lé ẹ̀ ń ta lé ló máa sáwọ̀ o.
Ẹ̀yin fún nímọ̀ràn.
Mo fún nímọ̀ràn bẹ́ẹ̀ jẹ́, ó dẹ̀ lóun ti gbọ́. Mo níwà àti Mọ̀dínà gan ló yẹ kẹ́ close, torí bàbá yín bí ìgbà tó mọ̀ pé òun fẹ́ kú ni ó mẹ́rin méjèèjì, ó fẹ́ ó jẹ́ kẹ́ wọnú ara yín.
Wọ́n tẹ̀jọ́ ṣe record Àkànjí Adé Rashidi mi, Àṣàbí Adé Mọ̀dínà mi, Mọ̀dínà mi o, ọmọ Balógun.
Mọ̀dínà, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Mo ní so aláàjì ìfẹ́ rẹ̀ pọ̀ láàrin wa àti Mọ̀dínà. Ó dẹ̀ ṣáàtú ó ṣáà
Ó tún kó tún rò.
N bá ní òkè Ọlọ́run àkóso ẹnu ibi tá bẹ́ẹ̀ tó máa ń pè mí dáadáa. Èmi náà tó bá ti tó bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 tí ń gbọ́hùn ẹ̀ máa nà, ọmọ bàbá mi Àkànjí, báwo, ṣàlàáfíà ló wà? Ìyàwó mi kọ́, ọmọ mi kọ́, báwo ni iṣẹ́? Oníkálukú á tútù ká.
Yàtọ̀ sí Barrister, ṣàtẹ̀ tó ló ń lórí fújì tí Ọlọ́run kẹ́ súnmọ́, tó mọ̀ yín, tẹ́jọ́ wọra dáadáa?
Ah, ó wà o.
Ta ni?
Saheed Òṣùpá ni o.
Akóredé máa ń dé tọ̀.
Ah, Akóredé.
Sọ́dọ̀ Barrister lè ṣe pàdé ẹ̀, báwo lẹ ṣe pàdé?
Ah, rárá o, àdúgbò wọn yọkọ mi ni mo ti mọ Saheed Òṣùpá.
Níbo ń bẹ̀?
Ní Amukoko Musafẹjọ, ní Ìyàntúwò nílé wọn wà. Bẹ́ẹ̀ ni.
Ọdún wo mà?
Ah, ṣé mo lè san ọdún náà ṣá? Ṣé mo lè rán 80 ṣá ni.
Ó ti pẹ́.
Ó ti pẹ́. Ìyá ọkọ mi, àwọn fámìlì ọkọ mi, wọ́n ń ṣe party ní Àmútọ́ Square lẹ́kọ̀ọ́. Orogún mi yẹn nìyẹ́ ẹ̀ kú, làwa lọ ṣòkú lẹ́kọ̀ọ́. Party alẹ́ ni o, kò tí ì sí alọ́sàn yìí o. Ìgbà tí Saheed fẹ́ máa lọ, àwọn kan ti dúró pé kò ní lọ, wọ́n ti fẹ́ máa bàjà. Bí ọkọ èmi dẹ̀ ti fẹ́ wọlé lọ sùn, bí ọkọ ẹ̀wọ̀n orogún mi yẹn ṣe pé Alájà Ṣẹ̀rí Mọ̀nkélégbe.
Lẹ́ni náà ń jẹ́.
Bẹ́ẹ̀ náà wà láyé wọn tí kú, ọkọ̀ ti dàgbà gan-an. Bí yẹn ṣe sọ, àmọ́ pé ìwọ nìyá títì, ìwọ nìyá Èkó, ọmọ yóò máa mọ wọn, wọn ò jẹ́ kí Àyìnlá kọjá.
Ṣé wàá kọrin bẹ́ẹ̀ ni?
Ó wá kọrin ni, òun ló wá ṣe party yẹn fún orogún mi yẹn. Bí ṣe bọ́ síbẹ̀ ní pé ń bo ní sónú mọ́tò kó wọlé. Bẹ́ẹ̀ ni, pé ṣé ń bì lẹ́kọ̀ọ́ àkété ilé tọ́forí mi sọlẹ̀ sí.
Àsọmọ Èkó àti ẹ̀bèrè, sọmọ Èkó ni àbí Ìbàdàn àbí Kwara?
Ọmọ Èkó lèmi o.
Èkó.
Ọmọ orígun mẹ́rẹ̀ẹ̀rin Èkó ni mí.
Níbo ń bẹ̀?
Ah, ọ̀nà méjì tó ti ń bíyàn dáadáa lẹ́kọ̀ọ́ ló ti bí mi.
Ó yá.
Ìkíní, ilé bàbá mi, Ìdúmọ̀tà ni. Èmi ni bẹ́ẹ̀ ni, Ifáwẹ̀mí Mọ́là wà là ń jẹ́.
Lawal, ṣé Lawal àwọn Kúnlé Pólì àbí Lawal àti bo?
Ah, ẹ̀gbọ́n Kúnlé Pólì ni mí.
Ẹbí ni yín?
Ah, mo ní iṣẹ́ bí ni màá tiẹ̀ pè yẹn ni. Okó kan náà, òbò kan náà ló bí bàbá Kúnlé àti bàbá mi. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ pọ́n Kúnlé Pólì sẹ́yìn mi.
Pópópó.
Pó pó pó, àbúrò mi. Ọlọ́run bá mi dòun náà lágbà.
Allah.
Kí má wà àti tọmọtọmọ.
Àmì Ọlọ́run.
Àwọn ọmọ alálùbáríkà, golden sun nílé wa.
Ẹ sì ń rí ẹ̀ ń sọ̀rọ̀ dáadáa.
Ah, ah, mi lọ́mọ bàbá mi, kò sí meeting tí bá fẹ́ ṣe tí Kúnlé ò ní jókòó, wọn àti Wálé Olómi àbúrò ẹ̀.
Saheed Akóredé, wọ́n ṣàní òní lọ́jọ́ náà, bó lè ṣe àṣẹ tó fi ráyè lọ?
Mi ṣáà pé ẹ má ṣe wèrè ń bí o, kíní kankan kan náà, ẹ wojú ìyá aláya yín náà, kíní kankan kan. Ó dẹ̀ wọ mọ́tò ló bá lọ. Ó tàn láti gbà yẹn, wá develop first gbé wọn ò tútù rí obìnrin tó tún ní Bí ọkùnrin rí o, bá ṣe di wọléwọ̀de nìyẹn.
obìnrin tó tún ṣe bí ọkùnrin yìí o.
Bẹ́ẹ̀ ni, àwa close gan tó pọ̀ gan tẹ́ pé tí Saheed bá lọ ń ṣe jump, máa lọ ń jókòó.